Grow by the grace of God. Young shall grow jàre by the grace of God ó jàre. Ẹ̀hẹ́n. Our parents, we should look after them. Our teachers, we should look after them. Our neighbors, we should look after them. Our friends, we should look after them. We should look after ourselves. Insha Allah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ẹ̀hẹ́n.
Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih lima ukulika wal khatimi lima sabaka nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqan qadrihi wa miqdaril azim. Allahumma salli ala Sayyidina Muhammadin wa ala ali Muhammadin wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita wa rahimta wa barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Sadaqallahu maulana al-azim. Happy birthday to you, to you, to you, to you. Happy birthday to you. Kudusi Adeniji, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Many happy return. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ire kì í tán mú ìdí. Màmá rẹ̀ ló ní kínkín ẹ. Ìgbà ọdún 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 kan. Wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Ọdún láyé o, ọdún láyé. Bílí Abdulatifu, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Ọdún láyé o, ọdún láyé. Àkìlà Adẹnusì, màmá rẹ̀ ló ní kínkín ẹ. Fàímọ̀ Álímì o, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Ìgbà ọdún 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 kan, bẹ́ẹ̀ ni ápìrì tọ́nu. Ápìrì tán, wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Firdaus Alimi o, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Sọ̀bùr Ọláìtàn, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Alimat Ọláyíwọlá, àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Mẹ́ni ápìrì tọ́nu, wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Wàhábù ọ̀rẹ́ bí. Àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Faruku Bello o. Àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Princess Oyewọlé. Àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Mẹ́ni ápìrì tọ́nu. Wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Saidatu Ọládìméjì mi. Àwọn òbí ẹ ló ní kínkín ẹ. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Àjìyá Abíọ́lá Adélẹ́yẹ. Àwọn ọmọ yín ló ní kínkín yìí. Kẹsọ̀pọ̀ ọdún láyé. Àjìyá Dámi Adéwùyí. Àwọn ọmọ yín ló ní kínkín yìí. Kẹsọ̀pọ̀ ọdún láyé. Àjìyá Gàníyàtù mi o, bọ̀rọ̀ kìíní Adénúsì. Àwọn ọmọ yín ló ní kínkín yìí. Kẹsọ̀pọ̀ ọdún láyé. Àjìyá Bàlíkísù mi o. Àwọn ọmọ yín ló ní kínkín yìí. Pé kẹsọ̀pọ̀ ọdún láyé. Bẹ́ẹ̀ni ábìrì tọ́nu. Ìgbà ọdún ọdún kan ni o. Ọdún kan ni o. Ọdún kan ni. Alhaji Tajudeen Salami ni Chairman YSG, mo kí yín. Kọ́lọ́n bá ń ṣàlékún oore fún yín. Ọlọ́run má dààmú yín. Olówó orí ọkọ̀ Kàbírà, Bàbá Abdulrahman, Bàbá Fatia, Bàbá Aisha mi, Bàbá Sọfíà, ẹni pòfo, ẹni ròfo, ẹni gúnlẹ̀ sébùté òfo. Chairman gbogbo lé wa pátá, ètò onídàrú mọ́ yín lọ́wọ́ lọ́la nàbí Muhammadu tọ́a. Mo kìyìn kìyìn ọ̀yá chairman, ẹ tẹ́wọ́ àdúrà mi o. Wàràfàánà wù mọ̀kánà àlíyá, wàràfàánà wù mọ̀kánà àlíyá. Gbogbo àwọn ọmọ lọ́jọ́ bí oṣù tá a wà yìí, oṣù Máàcì tá a wà yìí, Ọlọ́run bá wa fún yín nímọ̀ kéwú nílé ayé ń bì. Ọlọ́run bá wa fún yín nímọ̀ wèé. Ọlọ́run kó bùn yín lẹ́mìí gígùn. Ọlọ́run kó fún yín lálàáfíà. Ọlọ́run kó jogún àlùbáríkà fún yín. Ìmọ̀ yín tẹ́ mọ̀ nílé ayé ń bí, kọ́lọ́run jó wúlò títí dijọ́ gbèndé àlìkíámọ̀ ni. Àwọn òbí yín, Ọlọ́run jọ jèrè yín. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà jèrè ara yín. Ọlọ́run má jẹ́ rí nǹkan tá ẹ fi ní ṣe ìsìlámù mọ́. Gbogbo àwa àgbàlagbà tá a sì ń ṣọjọ́ bí náà, àní dààmú nílé ayé ń bí. Iṣu ọmọ máa jiná fún wa jẹ. Ọ̀rọ̀ wa ò ní já sásán. Ọjọ́ bí tá a sì ń ṣe náà kò ní dòfo. Àní ṣe lé láṣẹ mọ́ lọ́lá nàbí wa mọ́ọ́mọ́ tọ́ a. Gbogbo yín pátá lè máa jèrè ọmọ o. Àmín. Ẹ bí ṣe àmì o. Àmín. Ẹ máa lówó lọ́wọ́. Àmín. Ẹ máa kọ́lé mọ́lé. Àmín. Ẹ máa rẹ́mi gígùn. Àmín. Ẹ máa lálàáfíà. Àmín. Ẹ máa rí tòwó ṣe. Àmín. Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí yìí á ṣe púpọ̀ ọdún láyé. Fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Ẹ fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Gbogbo ọmọ ẹgbẹ́ yóò ṣàgúrò.
Àwọn náà Wọ́n ní kí n kí yín o.
Gbogbo yín pátá ni mo kí. Gbogbo Kọ́mítì pátá. Gbogbo yín pátá ni mo kí.
Gbogbo yín ni mo kí.
Ẹ ò ní rí kú ọmọ láyé.
Àmín.
Ẹ ò ní róhùn gbé sọnù o.
Bí o bá ṣe bí ọmọ ọ̀nkú wa Tajudeen, ẹ ò ní rí kú ọmọ láyé.
Àmín. Gbogbo ọmọ ẹgbẹ́ yóò ń ṣàgúrò pátá. Mo ní náwó náwó mọ̀ tí ń wá, náwó náwó mọ̀ tí ń rí, náwó náwó mọ̀ tí ń wá o, náwó náwó mọ̀ tí ń wá, náwó náwó kì í máa ṣàpà, àlàáfíà ló ń wà, náwó náwó kì í máa ṣàpà, ẹ̀mí gígùn ló ń wá. Náwó náwó mọ̀ tí ń wá, náwó náwó mọ̀ tí ń rí, náwó náwó mọ̀ tí ń fẹ́ o, náwó náwó mọ̀ tí ń wá, náwó náwó kì í máa ṣàpà, àlùbáríkà ló wá, náwó náwó kì í máa ṣọ̀dẹ̀, àlàáfíà ló wá o.
Mr. T, the Beat Machine.